Serve the Lord with gladness and come before his court with thanksgiving. For this is the day that the Lord has made, and we will rejoice and be glad in it. I welcome each and every one of you to the third Sunday in the month of July, even as we appreciate God for his faithfulness and the grace he has given unto us to see yet another Sunday. May his name be praised forevermore, in the name of God the Father, and of the Son, and of the Holy Spirit. The Lord be with you. Let us pray. O God, our Heavenly Father, King of kings and Lord of lords, the Ancient of Days, the Lily of the Valley, the Rose of Sharon, the bright and the morning star, we adore you. We praise you. We give you thanks because you are faithful, and your faithfulness has been seen in our lives. Thank you for this day which you have given unto us, to be partakers of those who will see this day. Accept our thanks and praises in the name of Jesus Christ. We humbly confess our sins before you, in our words, in our thoughts, in our deed, and in our action. Acknowledging our fault, we ask for your mercy, O Lord. And so, Father, we thank you for forgiving us, for the assurance of your Son, Jesus Christ, who died for us at the cross of Calvary. Father, we thank you. And so, Heavenly Father, we commit this service into your hands, trusting in your mercy and not in any goodness of our own. Therefore, we ask that you come and take your place in the course of the service. Everyone, O Lord, who will be partaking in this service, we ask, Lord, that you cause a transformation in their heart, body, soul, and spirit, that at the end your name alone shall be glorified. Thank you, Heavenly Father. This we ask through Jesus Christ, our Lord and Savior. The Lord's Prayer. Our Father, who art in heaven, hallowed be thy name. Thy kingdom come, thy will be done on earth as is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. Lead us not to temptation, but deliver us from all evil. Thine is thy kingdom, the power and the glory, forever and ever. Amen.
We shall rise to sing hymn number 58. Ìwé orin mímọ́, orí 37. The Lord Jehovah reigns.
The Lord Jehovah reigns. His rod
The Old Testament reading is taken from Psalm 139, verses 1 to verse 12, verse 23 to verse 24. The Old Testament reading is taken from Psalm 139. Reading commences from verse 1 to verse 12, verse 23 to verse 24. Ìwé májẹ̀mú ti láéláé, òun la ó rí nínú ìwé orin Dáfídì 139. A ó bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ kìíní tí dé ẹsẹ̀ 12. A ó rí kọjá lọ ẹsẹ̀ 23 tí dé 24. O Lord, you have searched me and know me. You know my sitting down and my rising up. You understand my thought afar off. You comprehend my path and my lying down, and are acquainted with all my ways. For there is not a word on my tongue, but behold, O Lord, you know it all together. You have hedged me behind and before, and lay your hand upon me. Such knowledge is too wonderful for me. It is I cannot attain it. Where can I go from your spirit? Or where can I flee from your presence? If I ascend into heaven, you are there. If I make my bed in hell, behold, you are there. If I take the wings of the morning and dwell in the utmost part of the sea, even there your hand shall lead me, and your right hand shall hold me. If I say, surely the darkness shall fall on me, even the night shall be light about me. Indeed, the darkness shall not hide from you, but the night shines as the day. The darkness and the light are both alike to you. Search me, O God, and know my heart. Try me and know my anxieties, and see if there is any wicked way in me, and lead me in the way everlasting. This is the word of God.
La mú látinú Májẹ̀mú Tuntun. Èpísítélì Pọ́ọ̀lù sí àwọn ará Róòmù, orí 8, kíkà rẹ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12 sí 35. The New Testament is taken from the Epistle of Paul to the Romans, chapter 8. The reading begins at verse 12 to verse 25. Ǹjẹ́ nítorí náà, ará, ajigbèsè lé àwa, kì í ṣe ara lé a jẹ ní gbèsè tí a ó fi máa wà nípa ti ara. Nítorí bí ẹ̀yin bá wà ní ti ara, ẹ̀yin ó kú, ṣùgbọ́n nípa ti ẹ̀mí, bí ẹ̀yin bá ń pa iṣẹ́ ti ara run, ẹ̀yin ó yè. Nítorí iye àwọn tí a ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Nítorí ẹ̀yin kò tún gba ẹ̀mí ẹ̀rù mọ́ láti máa bẹ̀rù, ṣùgbọ́n ẹ̀yin ti gba ẹ̀mí ìsọdọmọ, nípa èyí tí àwa fi ń ké pe Ábà, Bàbá. Ẹ̀mí tìkára rẹ̀ ló ń bá ẹ̀mí wa jẹ́rìí pé ọmọ Ọlọ́run lè àwa ń ṣe. Bí àwa bá sì jẹ́ ọmọ, ǹjẹ́ ajogún lé àwa, ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi, bí ó bá ṣe pé àwa bá a jìyà Kí a sì lè ṣe wá lógo pẹ̀lú rẹ̀. Nítorí náà, mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi wé àkàwé ògo tí a ó fi hàn nínú wa. Nítorí irú ìfojúsọ́nà tí ẹ̀dá ń dúró dè fi hàn àwọn ọmọ Ọlọ́run. Nítorí a tẹrí ẹ̀dá ba fún asán, kì í ṣe ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí ẹni tí ó tẹ orí rẹ̀ ba ní ìrètí. Nítorí a ó sọ ẹ̀dá tìkára rẹ̀ di òmìnira kúrò nínú ẹrú ìdíbàjẹ́ sí òmìnira ògo àwọn ọmọ Ọlọ́run. Nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá lé ó ń jùmọ̀ ń kérora tí ó sì ń rọbí pọ̀ títí di ìsinsìnyí. Kì í sì ṣe àwọn nìkan, ṣùgbọ́n àwa tìkára wa pẹ̀lú, tí ó ní àkọ́so ẹ̀mí, àní àwa tìkára wa ń kérora nínú ara wa, àwa ń dúró de ìsọdọmọ, àní ìdáǹdè ara wa. Nítorí ìrètí li a fi ń gbà wá là, ṣùgbọ́n ìrètí tí a bá rí kì í ṣe ìrètí. Nítorí ta ni ń retí ohun tí ó bá rí? Ṣùgbọ́n bí àwa bá ń retí èyí tí àwa kò rí, ǹjẹ́ àwa ń fi sùúrù dúró dè é? Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Bí a ti ń palẹ̀ ọkàn wa mọ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti láti jẹ oúnjẹ ti ẹ̀mí, a ó kọ nínú ìwé orin mímọ́, orin ìkarùndínní orin 205. As we prepare our minds to receive the word of God, we shall sing in Yoruba hymn book, hymn 195.
Orí mọ́wọ́ rí Olúwa, ó bùkọ́lá
We give thanks and praise to God Almighty, who is the author of our life, for giving us another opportunity to be witnesses of another Sunday in the land of the living. We hope and pray that the blessings of God will continually be upon you in Jesus' name. Let us pray. Lord, God of grace, we pray this time that we speak and listen to your word, that your word will come to us with power, with strength and might, to accomplish the purpose for which you are sending it to us. And our lives, our ministry, our business, everything will not remain the same. In the name of God the Father, God the Son, and God the Holy Spirit. Amen. By the grace of God, we are meditating on the theme, Necessity of the Holy Spirit to God's Children. Necessity of the Holy Spirit to God's children. Lágbára Ọlọ́run, à ń ṣàṣàrò nínú orí ọ̀rọ̀ tí mo pè ní ẹ̀mí mímọ́ kò ṣeé má ní fún ọmọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ kò ṣeé má ní fún ọmọ Ọlọ́run. Orí ọ̀rọ̀ wa ni mo mú nínú ìwé Epistẹ́lì ti Paul sí ìjọ Róòmù, orí 8 tí a kà fún wa, ẹsẹ̀ 14. The Epistle of Paul to the church at Rome, chapter 8, verse 14. For as many as are led by the Spirit of God, these are sons of God. These are sons of God. Nítorí pé iye àwọn tí ẹ̀mí Ọlọ́run bá ń darí ni ọmọ Ọlọ́run. The Holy Spirit lives within every child of God in order to lead him or her to do certain things in life, especially in terms of thinking, in terms of speaking, and in terms of acting at every moment, at every point in time of our lives. Ní kété tí ènìyàn bá ti jẹ́wọ́ Jésù lólúwa àti olùgbàlà, ẹ̀mí Ọlọ́run á wọnú ẹ̀, ẹ̀mí yẹn náà ló máa mú ìdàgbà tí ó máa mú ìyàtọ̀ wá, pàápàá jùlọ nínú èrò rẹ̀, nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú ìṣe gbogbo. Àwọn nǹkan wọ̀nyí ló sì máa mú ìyàtọ̀ wá tó máa fi hàn sí gbogbo àgbáyé láti inú ayé ara rẹ̀ dé inú ilé rẹ̀, ní àwùjọ àti sí gbogbo ibikíbi tí ẹni náà bá ń lọ, kìkì láti máa pa ẹ̀mí yẹn mọ́. So the Holy Spirit is the Spirit of God promised to the world by Jesus Christ for his followers to complete and perfect the work of salvation brought by Jesus for mankind, at least for us to make eternity. Nínú gbogbo ẹ̀sìn, nínú gbogbo ìtàn tàbí nípa ilé ayé, a kíyèsí wípé kò sí ẹ̀sìn tó sọ̀yàn di ọmọ Ọlọ́run. There is no religion that make anyone to become a child of God. But Jesus brought this for us. And at his departure, at his exit, after his resurrection, he promised the Holy Spirit, which descended upon the disciples, the apostles. And from then, there has been a succession of that Holy Spirit to this present generation. Ó ní ẹ̀mí, ó ní ìkẹta Ọlọ́run tí a pè ní mẹ́ta lọ́kan. Béèyàn bá tí gbégbèsè ìgbàlà yìí, kò lè yé èèyàn. Ohun tí ẹlẹ́sìn yóò máa sọ ni pé Ọlọ́run mẹ́ta làwa ń sìn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ọlọ́run bàbá ó dá ayé. Nígbà tó tó àkókò ìgbàlà rẹ̀, Jésù wá sí ayé ní àwòrán Ọlọ́run. He was even God incarnate.
He came down, and that was why God is God with us. Ọlọ́run gangan ló wà pẹ̀lú wa nígbà tí Jésù dé. And ìgbà tó parí iṣẹ́ ìgbàlá wa lórí igi àgbélébùú, ó ṣèlérí ẹ̀mí mímọ́. And that spirit has been taking control of the world, at least for those who believe in him, those who confess his name. The God of heaven and earth created us and has perfect knowledge of us. God who created us, he knows us more than we do. He knows our weaknesses, he knows our strengths. He is always with us, and his thoughts are always directed towards us in every situation to prove to the world that we are his children in the following ways. Ọlọ́run yìí mọ̀ wá ju bí àwa gan ti mọ̀ lọ. Òun ló dá wa. Ayé wa sì wà ní ìkáwọ́ rẹ̀. Ó mọ ohun tí a lè ṣe, ó mọ agbára wa, ó mọ àléébù wa. Ṣùgbọ́n a ti fi ẹ̀mí mímọ́ fún wa láti ìgbà Jésù ti parí iṣẹ́ ìgbàlà láti jẹ́ agbára wa, láti kọ́ wa ní ohun gbogbo, láti fi oore ọ̀fẹ́ gbogbo fún wa láti lè ṣe bí Ọlọ́run ti ń fẹ́. Nítorí náà, nínú ìwàásù yìí, mo fẹ́ dárúkọ àwọn nǹkan díẹ̀ bíi mélòó tí ẹ̀mí Ọlọ́run ṣe when we receive this Holy Spirit. Don't forget, it is not by religion. Somebody can be so religious. So in this case, it's not a matter because I'm a Christian. A Christian may not have the Holy Spirit. Religionists may not have the Holy Spirit. But as many that confess him, that is what the Bible is saying. Àwọn la fi ẹ̀mí ọmọ Ọlọ́run fún, la fi ẹ̀mí Ọlọ́run fún láti di ọmọ Ọlọ́run. As many. So it is not by any other qualification. Those who confess the name Jesus, those who believe in him, one, in our inward urgings to do God's will and to put to death the misdeeds of the body. That is the one of the primary assignments, the duties of the Holy Spirit, to make his children, God's children, different to the world. A ní lọ́kàn, a ní èrò, a ní oore ọ̀fẹ́, a sì rí agbára gbà láti lè ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́ ohun tí ara lòdì sí, èyí tó jẹ́ ti iṣẹ́ èṣù, iṣẹ́ ti ayé. If you read Philippians chapter 2 verse 13, you get better understanding or better information from there. Likewise, Titus chapter 2 verse 11 and 12. It is the Holy Spirit that can put sin to death in our lives. All of us, we have inherited death from the Garden of Eden by Adam and Eve. It is by inheritance. We are born with it. But life comes through Jesus Christ. And by confessing Him. And this thing can only be perfected when the Holy Spirit indwell in our lives. Ará, ó ṣòro fún ẹ̀dá ènìyàn, fún ẹran ara yìí láti gbé ayé yìí, láti borí ẹ̀ṣẹ̀. Ẹnikẹ́ni tí kò bá ní ẹ̀mí Ọlọ́run, a máa ṣubú sínú ẹ̀ṣẹ̀, a máa dìde, a máa ṣubú, a máa dìde. And that is why very soon, sooner or later, ẹ kàn rí pé ìgbé ayé wọn ò kì í kò ń ìrìnàjò ìgbàgbọ́ yẹn ò kí ń lọ síwájú. Wọn ń pẹ́ padà sẹ́yìn. With the Holy Spirit in us, we live a life that is in harmony with the Scriptures. With the Scriptures. Those who are in the Spirit of the Lord can only abide by what the Scripture says. Tí a bá rí kíyèsí pé ìgbé ayé wa ń takò ọ̀rọ̀ Ọlọ́run, ẹ jẹ́ á kíyèsí pé ẹ̀mí mímọ́ ò sí nínú wa. Èèyàn ò lè fi ara ṣe ipò téèyàn wà kò ń gbé ìgbé ayé ìwẹ̀ mímọ́ mu. Tí ó bá jẹ́ pé òun gangan bá ń gbé nínú Ọlọ́run, kí ẹ̀mí Ọlọ́run sì máa gbé inú ẹ̀. And that is why we see so many stories from the onset, even to this generation, even in the church of God. Ọmọ Ọlọ́run tí ń gbé ìgbé ayé rẹ̀ tí kò bá ìwé mímọ́ mu, ó ní ìdí àti kíyèsára rẹ̀ kó bi ara rẹ̀ níbèrè pé ìjọmọ Ọlọ́run ni mí. Tá bá dẹ̀ ń béèrè ta lọmọ Ọlọ́run tàbí ta lọmọ èṣù, gbogbo èèyàn kò sẹ́ni tí ó gbọ́wọ́ sókè gbọ́mọ èṣù lòun. Ṣùgbọ́n iṣẹ́ wa, ìwà wa, ó bá tèṣù mu. Iṣẹ́ wa, ìwà wa, ó yàtọ̀ sí tọlọ́run. Báwo la ṣe fa máa adẹ̀ máa ń claim pé ọmọ Ọlọ́run ni wá?
Ẹ má jẹ́ á tanra wa jẹ. Ẹ má jẹ́ á yọra wa. Torí pé a fi oore ọ̀fẹ́ yìí fún wa, a fi àǹfààní yìí fún wa kí a lè bá a fi ohun gbogbo jọ Ọlọ́run. So what about indecent dressing? So in many areas, you see Christians, you see people of the world, and you hardly differentiate. Indecent dressings are all about, even in the church. The preachings of the pastors, their life cannot, they are not in harmony with our preaching. Ìwàásù wa ò ní ìbámu pẹ̀lú ìwé mímọ́. A dẹ̀ pera wa ní oníwàásù. So in other words, that is to show the level of the Holy Spirit in our life, whether we comply with it or not. Another thing is that the Holy Spirit is necessarily essential for us, for direction in life, for direction in life, in choice of career, in choice of future partner, in daily decision making, on everything. Are we led by the Spirit? Do we even have the Spirit of God? Most of the troubles we have from our home today, is it not because we have put aside the Spirit? We have removed His hand from our life completely. And we think that our knowledge, our head knowledge, our education, everything is able to help us. And that is why we are failing. What were the source that led you to her, that had I know statement, that your regret in the recent past, had I known? Ah, timber money. At that time, did you not claim that you are led by the Spirit of God? Today we have so many divorces all about. Initially, they claim that they are led by the Spirit of God. Something is wrong somewhere. We need to check our lives. The Holy Spirit is highly necessary for us to have to convince us the guilt of sin. Nínú ìjọ Ọlọ́run gan tàbí láwùjọ, a ò tiẹ̀ rí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mọ́. Even every sin is now taken as right. Ẹ̀ṣẹ̀ di ẹ̀tọ́ fún wa. And those who maneuver, those who strive to walk in this way, they are taken as nuisance in our community. Àwọn tó ń try tó ń struggle láti pé ká gbé ká ṣe pé this is how this thing supposed to be. Wọ́n ti di ẹni tí ò yẹ kó gbé àwùjọ because sin has taken over. There is no guilt of sin. There is no guilt of wrongdoings any longer. Where are we heading to? Where are we going to? If you read the book of John chapter 10 verse 10b, because of sin, Jesus manifests to destroy the work of sin. How much of this statement, how much of this biblical verse is relevant to us? It is the responsibility of the Holy Spirit to exhort believers in Christ to persevere in faith. The faith we confess in the name of Jesus Christ, we need to persevere in it. We need to endure. That is the work of the Holy Spirit. If the Holy Spirit not enough, it is not easy to endure or to persevere with these carnal minds. And that is why we have trouble. And that is why the trouble is in the world. The world itself is in trouble. How do we save it? The Holy Spirit is at work. If we allow Him, a child of God becomes weaker in faith the moment he resists obeying the Holy Spirit. Brethren, when last have you obeyed the Holy Spirit? You see, you take it as a nuisance. You take it as old school. Old school. This is a new generation. This is 21st century. These are your claim. That still voice that speaks to you recently, what is the level of your obedience? If you resist the Holy Spirit, You know that you become weak as a Christian. Yes, we may continue to claim that we are Christians, but I don't know. I don't know. When a child of God succeeds in rejecting the Holy Spirit continuously, it results to loss of inner peace and spiritual death. Inner peace, loss of inner peace and spiritual death at that level. Anyway, there's nothing the grace of God cannot solve. It takes the grace of God to retrieve such one back. Torí ẹ̀rí ẹ̀ ti kú. The conscience is no longer working. Even the conscience is no longer working, let alone the Holy Spirit. He or she may not die physically. Such a person may not die physically. It may be, the business may be booming. Promotion may be coming. And he will putting up his soldiers as if he's making it, as if he's in the Lord. Many a times they will even go to the church and give testimony. Whereas he's already lost. He's dead spiritually. He or she may not die physically. May seem prospering in business. May be promoted even from time to time. There may be promotion. There may be this and that. But where is the work of the Holy Spirit? The Spirit of Jesus is available very much for us to have abundance life. Abundance. Life in abundance. That is what the Spirit of the Lord is all about. How does this Holy Spirit prompt him? Before we bring this service to a close, how does it, this Holy Spirit, how does it prompt us? One, by reading God's Word. Brethren, when last have you taken the Bible reading? Even pastors, it's only when we want to preach, we open the Bible to read. We read the scripture that we want to use to preach. We need to check our lives. By praying and fasting. When last have you prayed for 30 minutes alone? When last have you prayed for 1 hour? You remember when you first received this faith, how zealous you are. Ṣùgbọ́n lónìí, àdúrà ti ń di àti dàgbà nínú ẹ̀, nínú ìrìn àjò ìgbàgbọ́ yẹn àti dàgbà díẹ̀. And so we have become another thing. What about fasting? Àwẹ̀ tiẹ̀ ti di èèwọ̀ fáwa. God will help us. By listening to godly preaching and teaching, you have grown to the level that we don't need even to need, we don't need to listen to preaching because we are great preachers. Where is the Holy Spirit at work? We are honestly discerning and valuing the manifestations of the Spirit. As we have it in 1 Corinthians chapter 2, chapter 12, verse 7 to 10. Heeding the counsel, finally, heeding the counsel of the Christian parents and trustworthy spiritual leaders. When last have we received that? Finally, the Holy Spirit is in Psalm 139, the first lesson read to us, the Old Testament reveals to us the attributes of God as one, omnipresence. Two, omniscience. Sáàmù yẹn orí 141, Psalm 139, ó fi hàn wá wípé Ọlọ́run yìí ó wà níbi gbogbo. Ọlọ́run yìí ó mọ ohun gbogbo. So gbogbo ìta fi pamọ́, afàdàbà bíyá ni wá. Even when we hide things from your spouse, when you hide things from your children, when you hide things from your boss or whatever, this God, he knows how to search. He search everything. He's omnipotent, he's omnipresent, omniscient. God of heaven and earth created us and has perfect knowledge of us. His knowledge, the everything, there is nothing you hide from him. Ẹni tó bá dábàá bí yá ni tí ó rò pé òun fi pamọ́, kò mọ̀ pé ẹgbẹ̀rún èèyàn lẹ́yìn ni wọ́n ti ń rí. Nítorí fi pamọ́ yẹn, àwọn kan rí o. He is always with us, and his thoughts are always directed toward us in every situation. Yours and mine inward thoughts, your motives, my motives, your desires, my desires, and fears, as well as our outward habits and actions are all known to him, even when we called With coloration. When we call black, we call white black. We call black white. Everything is known to him. Where is the Holy Spirit at work in our lives? Have we not forgotten that God is depending on you and I for this generation and generation to come? Whatever you live, whatever you do is going a long way for the present generation and generation to come. Let us bow our heads as we pray. Talk to God. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ á rántí pé fúngbà díẹ̀ ni, àkókò díẹ̀ ni. Ẹ̀mí yìí ó sì ń ṣe ìdájọ́, ó sì ń ṣe àkọsílẹ̀ gbogbo ohun tá a fi pamọ́, ohun tá a rò pé a fi pamọ́, gbogbo ayé lórí, gbogbo èèyàn ló mọ̀, gbogbo èèyàn ló rí. Please, can you call yourself to order as you talk to God? Onísáàmù yẹn sọ pé orí mi, nígbà tí mo bẹ̀rẹ̀, ìgbà tí mo jókòó, ìgbà tí mo dúró, ìgbà tí mo nàró, gbogbo ẹ̀ ló rí. He's a man like you, like myself. What is your own position? Do you even believe that God sees you? O rò pé Ọlọ́run ti fo no. Ẹ̀mí Ọlọ́run sì ń ṣe àkọsílẹ̀ gbogbo ẹ̀. It has been given unto you and to me for us to perfect our ways, so that you be challenged, I will be challenged, and prepare ourselves for eternity. And our lives will never remain the same. So bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀. Thank you, Father. Thank you, Holy Spirit. We worship you. Spirit of the Lord, you are the Lord. You remain God forever. Thank you, Father. Thank you, Jesus. Ask for the Holy Spirit to forgive you in all areas that you have lied. In all areas that I have lied, gbogbo ibi tí mo ti parọ́, that is the beginning of fall for every man, for every human being. Ìbẹ̀rẹ̀ ìṣubú onírọ́. And each time you do that, àti mú ẹ̀mí mímọ́ bínú. If you have received the Holy Spirit, you have the evidence in the past. How do you justify the existence of that spirit with you now? Báwo la ṣe kí ni tá a fẹ́ fi díẹ̀ múlẹ̀ wípé ẹ̀mí yẹn sì tún wà láàyè pẹ̀lú wa báyìí? Talk to God. This is an opportunity for you. Oh, that's why he promised the Holy Spirit. That is his word. He's ready to come in. He's ready to come in. Ready to come in and take over. And take over. Thank you, Father. You pray to the Lord. Spirit of the Lord, possess me. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀. Spirit of God, possess me. I cannot pass through this world successfully. I can't make it alone. I can't do it on my own. I have nothing to do it on my own. Spirit of the Lord, possess me. Mi rí mo ti kíyèsí pé mi ò lè dá nǹkan kan ṣe, mi ò mọ nǹkan kan. Ẹ̀mí mímọ́ wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀. Ó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Kó wá gbé wa wọ̀. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa ní orí. Lẹ́yìn pàdé wa yìí, jẹ́ ká rí ọ̀ká tó. Olúwa, mi ò gbọ́dọ̀ sọnù sínú agbami ayé. Mi ò gbọ́dọ̀ sọnù, mi ò gbọ́dọ̀ parẹ́ máyé lára. I must not get lost in this world. Holy Spirit, discover me. Find me out. Find me out. Find me out. Pray to the Lord. Find me, Holy Spirit, find me. Discover me. I must not lost. I must not. I don't have anything to afford, to pay for getting lost in this world. I don't have anything to pay for it. I can't. Oh Lord, discover me. Find me. Find me. Thank you, Father. Thank the Lord, He has heard your prayer. In Jesus' name we pray. Father, for as many that claim to be your children, and I, with the Holy Spirit, we pray that the Holy Spirit shall remain refreshed to us, so that that which you have created us for will surely be accomplished.
For as many that are making a bad reference to the Holy Spirit, even in the church, may this time rediscover us and put us in the right track. Thank you, Jesus. Blessed be your holy name. We pray for the church, that the Holy Spirit is the power of the church, is the comfort. He is all enough for us. The Spirit of Jesus, may you possess your church. May you lift up the church into the right way, so that the church will do the right thing that is expected of her. Thank you, Father. Pray for our leaders, especially the spiritual leaders, using our prelates. Uche, Methodist Church Nigeria as point of contact for blessings, for upliftment at a time like this, that the world is being ravaged by COVID-19. May the Spirit of the Lord lift us up to do what is expected of us, so that this generation will not be disappointed, and God himself will not be disappointed. Thank you for hearing us. Pray for grace to fall upon our leaders at the federal level, the state level, and the local government, that at this time like this, you will give them the wisdom to govern your people in the right way. Blessed be your holy name. Thank you, Father. In Jesus' name we pray. Worthy, worthy is the Lamb. We give thanks and praise to God Almighty, who is the author of our lives. And in the midst of the troubles globally, well, He has spared our lives. He has protected us to witness another Sunday, the 19th day of the month of July, the year 2020. And by His grace, we are trusting Him that He will continue to spare you and I, and we shall be very much available for His service in Christ's name. Believe that God has blessed you in this service. Go in the same spirit to serve God and to serve humanity, and the blessing of God will continually be upon you. Don't forget the situation we are into globally. I mean COVID-19, also called coronavirus. Hence, don't hesitate to take every precaution to avoid contacting this deadly disease. Kò ṣẹ̀ṣẹ̀ ní pé a tún máa rán láti tó máa ṣẹ̀ṣẹ̀ sọ fún wa, àrùn wa létí pé àrùn burúkú ni COVID-19 ó sì wá ń ta. Torí náà, ẹ jẹ́ kí a ṣe gbogbo ètò láti yàgò kí a má ṣe lùgbàdì rẹ̀. Ìgbà Ọlọ́run gbọ́ pé ẹ ti rí ìbùkún nínú ìsìn yìí. Torí náà ẹ máa lọ kí ẹ sì sin Ọlọ́run nípa ẹ̀mí Ọlọ́run, kí ẹ sì máa jẹ́ ẹni ìbùkún títí ayé yìí. So we hope to see and to meet next Sunday. Stay safe and remain rapturable. In Jesus' name.
There shall be showers of blessing. This is a promise of love. There shall be seasons refreshing, sent from the Savior above. Showers of blessing, showers of blessing we need. Mercy drops round us are falling, but for the showers we plead.
Close as we take the hymn 504 in English, the hymn 312 in Yoruba, orin 307. A ó mú ìsìn yìí wá sí ìdánudúró bí a ti ń kọ orin 307 ní èdè Yorùbá, èdè Gẹ̀ẹ́sì 504. Leave God to order all thy ways.
The Lord be with you. Let us pray. So, Lord, to you alone we return glory and honor for the grace you have received in this service. Lord, beyond reasonable doubt, you have blessed us, and we never remain the same. So in the same spirit, your children are departing from here, not from your presence. As we go for another week, Father, let our lives command your presence. Let the Holy Spirit take full control of our life. In all things, in our thinking, in our doing, in our actions, in all our relationships, that we will prove to the world that of a truth we belong to Jesus, that we are truly children of God. Thank you because in this spirit you are going, and your blessing shall continually be upon our lives. We hope, we trust you that none of us will be victims of circumstance. Evil will not befall us. As we go out each day in the week, we will find your favor. Your blessing will be our portion. Thank you for hearing us.
Ti ìbùkún Olódùmarè, ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó wà lórí ẹnì kọ̀ọ̀kan, kó sì máa bá wa gbé láti ìgbà yìí lọ àti títí láéláé.
Worthy is the Lamb. It is a beautiful thing to be in God's presence, and we hope you've been inspired by today's service. Please don't forget to like, share, and press the red subscribe button now to get notifications as you stay tuned to Williams' Memorial Methodist Cathedral Agoja YouTube channel. Hope to see you soon, but in the meantime, stay safe, remain blessed, and may the peace of the Lord abide with you always. Amen.